Owó láṣọ oge bí o sófà rí o sí o, ẹ̀yin sànmọ́rí o, owó láṣọ oge.
Òjò èèyàn kọ́ ni àwọn ọlọ́lá ayé ni, àbí èèyàn kọ́ làwọn ọlọ́rọ̀? Kí làwọn wá fi ṣorí táwọn ò ṣe?
Ó dájú òun láti wàá fẹ́ bọ́ nínú gbogbo wàhálà tó wà nílẹ̀.
Báwo la ṣe wá ṣe tiwa tó lọ́rùn kan dọ́dọ̀ wa?
Kí ló ṣe? Jídé.
Àyíká wa tún ṣe.
Bọ́sùn. I cursed the day I met you.
He's my son! Tí kìnìún bá ti fi àbúrò ẹ lẹ̀, ara ẹ ló ń bọ̀, ìrídìí ni.